Worthy is the Lamb. Hallelujah. Glory, honor, and adoration be to the name of the Lord. The I am that I am, the Lion of the tribe of Judah, our God, our mighty God, and our mighty King, the God that called the things that were not as though they were. Glory be to the name of the Lord God Almighty, forever and ever. Brethren, I welcome you to another time of prayer in the presence of God Almighty. And I pray for you that God that cannot be deposed is going to address everything in your life. He will hear your prayer, He will answer, and He will respond to you in the name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà, hallelujah. Ògo ni fún orúkọ Ọlọ́run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọba tí ó dá wa sí di ọjọ́ òní. Mo kí ọ kú oríire o, bí Ọlọ́run ṣe ọ ní alààyè ọkàn ní ọjọ́ òní. Mo kí ọ kú oríire bí Ọlọ́run dá ọ sí. Mo sì gbàdúrà bí ó ṣe fẹ́ ké orúkọ Ọlọ́run, ọ̀run yóò ṣí fún ọ, ọkàn rẹ yóò balẹ̀. Brethren, we are still here to pray and make declarations for waters of refreshing and comfort from the Lord upon every dry land in our lives. And I'm still reading from the book Isaiah, Isaiah chapter 44 verse 3. Isaiah 44 verse 3 says, "For I will pour water on him who is thirsty and floods on the dry ground. I will pour my spirit on your descendants and my blessing on your offsprings." A mighty promise from the Lord, a wonderful and a powerful promise of the Lord. And the Lord will fulfill it in our lives in the name of Jesus Christ. A sì ń gbàdúrà fún wa ni, a sì ń bẹ Ọlọ́run fún omi ìtura, fún omi ìyanu, fún omi ìrọ̀rùn láti òkè wá lórí gbogbo ayé àti gbogbo ọkàn tó ti gbẹ. Torí náà mo sì ń kà fún wa nínú ìwé wòlíì Àìsáyà orí 44 ẹsẹ̀ 3 tó sọ wípé, nítorí èmi ó da omi tútù lu ẹni tí òǹgbẹ ń gbẹ àti ìṣàn omi sí ilẹ̀ gbígbẹ. Èmi ó da ẹ̀mí mi sí irú rẹ̀ àti ìbùkún mi sí àwọn ọmọ rẹ̀. Arákùnrin, arábìnrin, ní orúkọ Ọlọ́run alààyè, oore ọ̀fẹ́, àánú, ìyanu àti ìbùkún Ọlọ́run yóò máa bá ayé wa gbé. Brethren, I declare and I prophesy upon your life again today that in the name that is above every other name, may the Lord God remove and relocate your life from the desert and wilderness of life into the land flowing with living waters. In the name of Jesus, wherever your life is that is not comfortable, whatever wilderness or desert of life that you may be experiencing today, may the Lord God Almighty relocate you, relocate your life, relocate your family from the desert and wilderness of life into the land flowing with living waters in the name of Jesus Christ. Gbọ́, mo máa gbàdúrà fún ọ wípé kí Ọlọ́run kó mú ọ kúrò nínú, kó mú ayé rẹ kúrò, kó mú ẹbí rẹ kúrò nínú ìyàngbẹ ilẹ̀ ayé, kúrò nínú aginjù ayé, kí Olúwa kó mú ọ lọ sí ilẹ̀ tí ń ṣàn fún omi ìyè àti omi ìtura lórúkọ Jésù. Mi ò mọ nǹkan tí ó ń là kọjá tó dàbí ìyàngbẹ ilẹ̀ nínú ayé rẹ, lórúkọ Jésù, Olúwa yóò mú ọ kúrò níbẹ̀. Olúwa yóò mú ọ lọ sí ilẹ̀ tí ń ṣàn fún omi ìyè, fún omi ìtura lórúkọ Jésù. I pray for every person whose marriage is still suffering in the desert of life today, that God will bring you to the land of your promise in the name of Jesus Christ. I declare over your life that every marriage today, every family that is still suffering in the desert and wilderness of life, the Lord will bring every one of you to your land of promise in the mighty name of Jesus. Mo gbàdúrà fún ẹnìkan tó bá rí àmín ṣe nínú ayé rẹ wípé ìgbéyàwó rẹ tó wà nínú aginjù ayé, tó jẹ́ wípé ó ń ṣọ̀fọ̀ nínú aginjù, tó jẹ́ tó ń kérora nínú aginjù, Olúwa kó mú yín dé ilẹ̀ ìlérí yín lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ kó mú yín dé ilẹ̀ ìlérí yín.
Ní agbára Ọlọ́run, ẹ ó débẹ̀ láyọ̀. I pray, may the Lord water your marriage and make it fruitful and put an end to any wilderness experience that you may be going through now. In the mighty name of Jesus Christ, I pray for you that is connected with this prayer at this point in time, that the Lord God will water your marriage and make it fruitful. The Lord will put an end to the wilderness experience that you are going through now. In the mighty name of Jesus. Mo mọ̀ gbàdúrà fún ọ, ìgbéyàwó rẹ, Olúwa kó bu omi rìn, Olúwa kó sọ ẹ́ di eléso lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa kó fi òpin sí gbogbo tó jẹ́ aginjù tí ó ń là kọjá ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa kó fi òpin sí lórúkọ Jésù. I pray, whatever spirit, whoever is troubling your marriage and family with misfortune, may their eyes run dry and may it rot in the socket. In the name of Jesus. Any human being born of a woman or that was delivered in whichever way, that is a human being that is troubling your marriage, that is troubling your family, that is bringing misfortune, I pray, may their eyes run dry and rot in their sockets. In the name of Jesus Christ. Mo gbàdúrà fún ọ, ìwọ tó ń gbọ́ àdúrà yìí, ìwọ tó darapọ̀ mọ́ àdúrà yìí, níbikíbi, ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá tó yọ ìgbéyàwó rẹ lẹ́nu, ẹlẹ́ran ara ènìyàn tí ẹ̀jẹ̀ ń ṣàn ní ara rẹ̀, tó yọ ìgbéyàwó rẹ lẹ́nu, tó fi orí burúkú bá gbogbo ẹbí rẹ, mo gbàdúrà, ojú wọn kó gbẹ dànù nínú ìwò ojú wọn lórúkọ Jésù. Ojú náà kó rà níbẹ̀, ojú náà kó rà pátápátá ní orúkọ Jésù. Hear me, I pray. Every ritual carried to the river to work against your family and marriage, it shall not be acceptable. It shall be destroyed. It shall be rejected by any demon in the name of Jesus. That person that carried every ritual to the riverside in order to work against you, to work against your marriage, I pray that ritual, that sacrifice shall never be accepted. It shall never work out. It shall not prosper over your life in the name of Jesus. Mo gbàdúrà fún ẹnìkan, gbogbo ẹbọ tí a gbé lọ sí etí omi nítorí tiẹ̀ lòdì sí ẹbí rẹ, lòdì sí ìgbéyàwó rẹ, mo gbàdúrà, ẹbọ náà kò ní ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Ẹbọ náà, ogun ọ̀run dànù lórúkọ Jésù. Mo ní kò ní ṣe ìtẹ́wọ́gbà, kò ní ṣiṣẹ́ lòdì sí ọ ní orúkọ Jésù Olúwa wa. Hear me, I pray today that any sacrifice made at midnight to bring darkness and dryness to your home, may the light of the Lord expose them and frustrate them in the name of Jesus. As the Lord lives, any sacrifice carried in the night, made in the night, offered in the night to powers of darkness and dryness, to bring darkness and dryness into your home, into your family, into your marriage, the light of God will expose them. Thunder and lightning from heaven will strike them and frustrate them and destroy their work in the name of Jesus. Mo gbàdúrà fún ọ tó darapọ̀ mọ́ àdúrà yìí, ẹbọkẹ́bọ tí ẹnikẹ́ni gbé ní òru ọ̀gànjọ́ láti mú òkùnkùn àti ìyàngbẹ ilẹ̀ wá sínú ayé rẹ, wá sínú ilé rẹ, wá sínú ìgbéyàwó rẹ, mo gbàdúrà, mọ̀nàmọ́ná láti ọ̀run wá, ó yá kó tú wọn láṣìírí. Agbára Ọlọ́run, àrá Ọlọ́run, ó yá kó sẹ́pà wọn, kó ba aṣẹ ọwọ́ wọn jẹ́, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Ìwọ tó yẹ kí ayé ní lára, lórúkọ Jésù, ogun ọ̀run tú ọ sílẹ̀. I pray for you that the cloud of glory will gather over your life. It will gather over your home and over your marriage. Every marriage passing through dryness, the release of showers of blessing will fall upon them in the name of Jesus. Ah, somebody must pray this prayer for yourself. Say, "Father, let the cloud of glory gather upon my life, upon my home, upon my marriage that is passing through dryness, and let there be release of showers of blessing upon me." Open your mouth and pray in Jesus' name. Open your mouth and pray in Jesus' name. Ẹnìkan gbàdúrà kó ní pé, Olúwa, bí mo ṣe gbàdúrà fún ọ, Mo pa láṣẹ ni wípé ìkúùkù ògo Ọlọ́run kí ó farahàn, kí wọ́n gbára wọn jọ pọ̀ lórí ayé rẹ. Ìkúùkù tó máa rọ òjò ìbùkún kí ó gbára wọn jọ pọ̀ lórí ìgbéyàwó rẹ, lórí ẹbí rẹ, lórí ilé rẹ. Gbogbo àwọn èèyàn gbẹ tó ti là kọjá, mo pàṣẹ òjò ìbùkún kó rọ̀ lé ọ lórí, òjò ìbùkún kó rọ̀ lé ọ lórí, kó rọ̀ lé ilé rẹ. Bóyá bá mi sọ jàgbá kó ní Olúwa jẹ́ kí ìkúùkù ògo rẹ, bàbá, jẹ́ kó gbára wọn jọ pọ̀ lórí ayé mi, lórí ilé mi, lórí ìgbéyàwó mi tó ń la ìyàngbẹ́lẹ̀ àti ìpọ́njú kọjá. Olúwa, òjò ìtura, òjò ìbùkún, òjò ayọ̀, bàbá jẹ́ ó rọ̀ lé mi lórí. Olúwa jẹ́ ó rọ̀ lé mi lórí. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn. Ó yá, gbàdúrà fún ara rẹ, gbàdúrà fún ara rẹ, yóò dára fún ọ. Hear me. I pray for you today that as the Lord lives, the shower of blessing that you have been expecting in your dry land shall manifest, shall come down, shall be released upon your life. I decree and I declare that that shower will come upon you. It shall never be wasted. It shall never be delayed. In the name of Jesus, your family will experience joy. Your home will experience glory. Your marriage shall be blessed. Everything about your life, about your family, will receive showers from heaven, and it shall be well with you. From today, you come out of dryness. From today, you come out of the wilderness. From today, you come out, completely out of every desert of life in the name of Jesus. And so shall it be. For in Jesus' mighty name we have prayed. Amen. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria, like Reverend Ajayi Olutade Street, off Liasu Road, behind St. Francis. Join us again every time, every day, and it shall be well with you. Worthy is the Lamb. Hallelujah.